Èrò kí.
Hello, Raymond Jago. How are you doing? Hope everything is cooking and curry. If that, I thank God. Mo gbọ́ wípé wọ́n ní wọ́n ti lẹ báṣì àwọn ọmọ yahoo tí àwọn EFCC fẹ́ kó ní ọdún yìí. Kó lọ síbẹ̀, kó lọ béèrè bóyá orúkọ ẹ wà lára àwọn tó fẹ́ kó. Èsì tó bá ti bá ń bẹ̀, jẹ́ kí mi gbọ́. Kó dẹ̀ má gbàgbé ọ̀rọ̀ tí mo máa ń sọ fún ẹ yẹn o. Ọmọ yahoo tó gbowó tó ra Benz, ó gbá refund padà fóyìnbó ni o. Èyí tó gbowó tó ra Gucci, ó gbá refund padà fún òyìnbó náà ni. Eléyìí tí ó gbowó tó ra Maserati tó lọ sí London, ó gbá refund padà fún òyìnbó ni. Ṣùgbọ́n ọmọ yahoo tó gbowó tó gbólóṣó tó jẹ yàkó oyó, ó gbádùn ẹ̀mí ara rẹ̀ ní. Kó gbá yìí, my brother, àá sọ̀rọ̀ later. Ẹ̀ ayé rẹ̀ á dáa. Take care of yourself.
See me see trouble.
Malians.
See me see trouble.
I have a question.
Am I a yahoo boy?
Ìbílẹ̀. Kapachi Mari Mari Chapako. Jẹun
Wàá máa pààyàn.
Aye.
See me see trouble.